SOJ,
Boss.
Are you sure you're ready?
Already, boss.
Gbogbo information tí wàá fi ṣiṣẹ́ ló wà nínú paper bag. No mistake, no traces.
At all.
Good night.
Wá aráàlú kí ló wà lẹ̀ ológun Ọlọ́run ọba.
Ìṣòro yẹn wà Ọ̀dọ̀ kọ́ṣínà set lójú bẹ́ẹ̀lú.
Ipa.
Tàbí bá tẹ̀. Kò yẹ ká fún mi mọ anything anything. Kọ́tẹ̀ tí wàá wà tí mo ṣe kó ń sìn. Òun ló ń pè ní kò sáyè lọ́rùn. Tó bá ṣú ọ̀fun ẹ̀ tó ní lẹ́fù tí ò ṣe pé o dúró re. Àsọmọkùnrin tó wá lọ gbé lásán. Ọmọ ìyá mi ò ti sọ dání ẹ̀mí ò mọ̀ pẹ́ o.
Yéèpà.
Wọ́n lọ sọ pé ọ̀dọ̀ rálì akọ̀lù ti gbàgbó o.
Òun kan tó bá ṣe pé èmi ṣàmọ̀ bẹ́ẹ̀ ṣe pọ́dọ̀ ẹ̀ ó ti yẹ òun àti pẹ́ lórí ẹ̀ lọ́sùn fẹ́ pẹ́ lórí ẹ̀ lọ́mọ tó ń bọ̀ àkọ́kọ́ ni o. Kò jẹ́ iṣẹ́ kankan rí àbọ̀gẹ̀rẹ̀ àkọ́kọ́ tó fẹ́ jẹ.
Ó sì ń lábẹ́jì, ó lábẹ́jì. Tó bá lọ pọ̀ ọmọ ọlọ́mọ máa tẹ.
Ìwọ ṣe kan fẹ́mi lómi.
Máa gbọ́ ọlọ́pàá dé ṣọ́ọ̀bù mi o.
Ọmọ bá oníṣòwò ló ṣe ọlọ́pàá máa mú àwa ìlú wọn bójú.
Wàhálà. Ìyẹn ló kéré jù o, mi ò mọ̀ ń pa nǹkan kan o. Má lọ ń ṣe bí wèrè. Wàá sọ pé
Sáà ní bàbá ọ̀gẹ̀dẹ̀ ló wà wájú ẹ̀ kan pósì ara ẹ̀ o. Ìwé wà lẹ̀ ready to any time o. Àwọn ọmọ everyday na Christmas o.
Rálì akọ ló ta àgbo fún ẹ. Wéèrè ó wà lẹ̀.
Ọmọdé.
Ó yẹ bàbá mi.
Ṣé òun rè? Ìdá ẹ̀ rè? Ìbá ti gbé olúwa á máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Eléyìí tó bá ṣọ̀ ló ṣọ̀ fún ẹ ṣá.
Ọmọ bá ti yẹn yẹn.
Ó máa gbé ẹ̀sán dáhùn.
Àwọn èkó ṣe é tọ̀ náà.
Ó lè máa gbé lẹ́kùn ẹ̀.
Tó má bọ̀.
Òye wà ń bẹ̀ ọmọ mi.
Ó wà pẹ̀lú ẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ na banana.
100 for you. Ó ṣe go.
Ó sì fẹ́ ṣe bó ṣe máa ń ṣe ẹ́ sóde. Ló ti ṣẹ̀ dé. Àgbà mú rọ̀. 1, 2, 3, 4, 5. Lórí ọjà.
Wọ́n máa kó yẹn tiwa náà kéré o. Yẹn lẹ̀.
Bàbá ò lè sanwó eléyìí.
Àwọn ẹgbẹ́ ṣe dáadáa náà ayé kò fi yẹn lẹ̀.
Ìyá ò lówó eléyìí lọ́wọ́.
Bóyá bá jù sóòrò, ọ̀pọ̀ máa dùgbò ó máa ṣẹlẹ̀.
Ọjà fígò ló gbó fi wá dé lẹ̀.
Ó máa ṣẹlẹ̀ ọ̀.
Rálì adájọ́ lẹ́nu. Ẹ́ ọmọ mi. Ó wà lẹ̀.
Yẹ síbẹ̀.
Àlàyé ká ní ọgbọ̀nọ̀gbọ̀ sọ̀ọ̀sọ̀ tó Kí ló sọ?
Yẹ síbẹ̀, ìwọ wà bẹ̀.
Nọ̀gbọ̀nọ̀gbọ̀ sọ̀ọ̀sọ̀ tó kọjá.
Àwọn èèyàn nìyẹn, èèyàn yàtọ̀ sí èrò SOJ àti máa gbọ́.
Wà kí ló ṣẹlẹ̀? Kí ló kọ́ wọn pẹ̀lú ẹ̀? Ìdásílẹ̀ ló àṣìlẹ̀ ṣe èmi dá sí i.
Ẹbọ tó rójú ẹ̀rí ládùúgbò yìí yóò rí rí.
Ṣé wọ́n mọ̀ ìyá ẹ̀?
Bóyá ìjókòó yẹn ló yẹ kó ti máa bèrè lọ́wọ́ ẹ̀ pé kí lorúkọ ẹ̀, kí iṣẹ́ tó ń ṣe, ń bolo ti wá. Kó sọ fún kó máa fún ẹ láwọn iv ayé ẹ̀. Ó yẹ kó béèrè náà gbogbo ojú ló lù.
Àní nǹkan tó bá ń rìn mí lèmi máa ń ṣe ìjọba tí wọ́n mi dá sí.
Èèyàn máa wà lọ́jà pété ìmú tí wọ́n bá ti rí newcomer, ó yẹ kó máa interrogation wọn pé ń bolẹ̀
Kò bẹ́ sí mi, ṣó bẹ́ sí mi ni tó bá yẹ kó bẹ́ sí mi ló máa dábàá. Àṣé kò ní táyé mọ̀ nìyẹn.
Àlàbà wá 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 sọ̀rọ̀ ayé o, kò tó máa sọ bẹ́ẹ̀ yẹn o. Bàbá tó wọ yìí aláàánú tèmi ni o, má sọ̀rọ̀ sí ẹni à. Ìyá ẹ̀ ò sọ fáì bèrè ọ̀bí ẹ̀dá, ìyá ò sọ fáì bèrè, ìyá ẹ̀ ò sọ rí.
Ó ti fẹ́.
Èmi afọ́gẹ̀dẹ̀.
Ẹjọ́ ìyá ẹ̀kọ́.
Ta ló fẹ́?
Kí ikú kí bá fẹ̀dá afọ́gẹ̀dẹ̀.
Ẹjọ́ ìyá ẹ̀kọ́, ó dàbọ̀ pẹ̀lú mi o. Ó lè bá mi àbí. Ó lè má jẹ́ kí ṣọ́ọ̀bù ẹ̀kọ́ mi.
Ọmọ
Ó kọ́ bá gbogbo tó ta ìgbọ̀n náà.
Sílẹ̀ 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 jẹ́ kó pọ̀.
Wà sẹ́mu ilé ògbó mi. Èmi ló dàbọ̀ pẹ̀lú.
Five base. Ìyá yóò sọ five base. Ìyá yóò sọ five base.
Bóyá yá má mi kọ̀ọ̀kan mọ́ nǹkan.
Kí ló fẹ́?
Lórí tí wọ́n sọ yẹn, a máa ṣàkíṣẹ́ ìyá àwọn ọmọ inú ẹ̀.
Fún mi fọ́múlà.
Fọ́múlà.
Dá ogbó ẹ̀ pọ̀.
Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Ó ìbẹ̀rẹ̀ ogun la rí, kò sẹ́ni mọ̀ parí ogun. Oró àkọ́dá kò dàbí tàdágbẹ̀yìn. Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Aláàlá o, ẹ̀kẹ́ náà ìgbé ẹ̀kẹ́ náà. Bírin méjì bá fojú kọra wọn, ìkan yóò tẹ̀ fún kan. Àjùra wa lọ o, àjùra wa, àjùra wa lọ o, àjùra wa, àjùra wa lọ o, àjùra wa tìjàkadì kọ́ o.
Kọjá ká kọjá. Hello, ìwọ mo bá sọ̀rọ̀. Mo fẹ́ lò gbọ́ pé mò ń tẹ ọ̀nù fún ẹni. Hello. Hello, gbọ́kadà kó lọ lọ́kì kọjá. Ṣé tí ẹ di ni? Ẹ ẹ̀yin ni. Mi ò mọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọkọ ìyá mi. Oṣù báyìí rè. Mi ò mọ̀. Mi ò kánjú mọ́, má bínú. Mò ń kánjú tẹ́lẹ̀ rí, mi ò kánjú mọ́. Jọ jọ wo oṣù báyìí rè. Ẹ́ a má jẹ́ gbójú sókè jọ.
Kò gbójú sókè.
Má jẹ́ ń gbójú sókè, máa mò ń gbọ́.
Kò gbójú sókè.
Jọ jọ, má jẹ́ ń gbójú sókè, mò ń gbọ́ jọ. Mò ń gbọ́ nǹkan tó ń sọ jọ. Gbogbo nǹkan tó bá fẹ́ máa fún ẹ. Anything, name it, I'll give you. Jọ jọ, mo fọlọ́ba bẹ́ẹ̀ jọ.
Hey, mi ò need anything látọ̀dọ̀ mo ní message látọ̀dọ̀ bọ̀.
Jọ. Ah, Bobby, ó jẹ́ mi lówó, mo béèrè owó mi lọ́wọ́ ẹ̀, máa gbà mí. Ó dá sọ pé mo yọ̀ǹda àti 60-30 àti 70-40 kó máa kó gbogbo ẹ̀, mo yọ̀ǹda jọ. Ní mo ní mo yọ̀ǹda o, mo yọ̀ǹda, mi ò fẹ́ mọ́. Àbájọ léètì ọmọ ìyá mi jọ. Jọ, má jẹ́ ó léètì. Yẹ́!
Ó di dandan kẹrìjà gbọ́n.
Oh!
Mo ló di dandan kẹrìjà gbọ́n. Ẹ ti sọ̀kò sórùlé. Ó di dandan kẹgbóhùn onílé. Ẹ túlé agbọ́n, túlé agbọ́n, túlé agbọ́n, túlé agbọ́n. Ẹ túlé agbọ́n. Ó di dandan kẹrìjà agbọ́n. Ẹ ti tọ́ka nírú mọ́lẹ̀. Ó di dandan kẹrìjà ejò. Àní àní kò sí níbẹ̀. Ẹ tó jẹ́ ń bínú. Iye nàmá ló he. Iye o, soldier of justice. Ó dé, ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ dé. Ìbẹ̀rù bojò dé báyìí. Àgbẹ̀tì là ń gbé kí eléra. Múlẹ̀ ti túlé agbọ́n. Túlé agbọ́n, túlé agbọ́n, túlé agbọ́n. Ọ̀rọ̀ àkọ́dá kò dàbí ìtàdàgbẹ̀yìn túlé. Túlé, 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 túlé agbọ́n náà manu ní nánú nà. Sananu nga kini malo ẹ̀sọ́jẹ̀ ẹ̀sọ́jẹ̀ soldier of justice. Nínú máa kìlú lé sá. Ẹ oríjà agbọ́n. Túlé agbọ́n, túlé agbọ́n, túlé agbọ́n.
Well done. SOJ.
Boss.
One most important thing fún ẹ láti mọ̀ ni pé you have to continue to be a good boy. Do you understand? Sori Raymond. Raymond. Èmi àti ẹjọ́ ṣe business kan. Ó wá ń lọ mi lọ́fun pé òun fẹ́ gbowó. Ṣùgbọ́n nǹkan tí òun ò take into consideration nǹkan tó máa béèrè owó lọ́wọ́ mi ni pé èmi Bobby, ìwọ̀nba nǹkan tí n bá fẹ́ fún yàn láyé ló lè gbà lọ́wọ́ mi, no more, no less. Do you understand? Orúkọ mi gangan òní Bobby oníṣẹ́ kú. For a job well done. Torí bó ṣe wà yìí, ojú ẹ̀ àti ọwọ́ ẹ̀ tó gé fún mi yìí, ó máa fẹ́ ṣe cool cash. Alájí ẹ̀ máa wà 200 grand ló wà ń bẹ̀ tí ẹni. SOJ, I will get in touch with you for your next assignment.
Mo ti ṣẹ́gun ọ̀tá, mo rẹ́yìn odi. Tẹ́ bá ń bókè ìṣọ́ta, tẹ́ ń bókè ìṣọ́ta, òkè ò ní jẹ, òkè ò ní mu, òkè ò ní sinmi, òkè ò dẹ̀ ní báyà. Because I am who I am.
Firstly, I want to thank every one of you for putting in your best. Congratulations to all of us. This calls for celebration. So we Friday, right? Yeah. Am I correct? Yeah. So now I want to decide pé gbogbo wa, I'm a jáde. I'm going to paint the town red today.
Thank you very much, sir.
You're welcome. You're welcome. Ṣé rí èèyàn tó bá ti ń ṣiṣẹ́ dáadáa, ó gbúdọ̀ gbádùn ara ẹ̀. Àwa ti ṣiṣẹ́ dáadáa, a dẹ̀ gbúdọ̀ gbádùn ara wa.
Yes, sir.
See, this contract is worth millions of naira. So why dash any celebrate?
Yeah, it was celebrating.
Please, a round of applause, please, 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 please. Sorry, once.
Celebrating.
Go ahead.
Everything is fine, sir.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n bá yọ̀ padà?
Ló béèrè àgọ́ wo ló béèrè lọ? Ṣé wàá jọ wọn bí báyìí? So báwo ṣe?
No, movement tí wọ́n fúnra rẹ̀ ni. Wọ́n jọ tí wọ́n ti bá
Hey guys, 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 you guys. There's a party tonight, fine.
Yeah.
But for now, you guys get back to work. You know, we still have some things to do. So fix that in tonight. Ẹ wọ gbogbo káyọ̀ àbí ẹni tó wá láti.
Ṣé ọ̀gá yẹn ó ti máa ń pèsè ṣé máa
Kí ni? Ta ni wọ́n fowó tọ̀? Ẹ̀wọ́n ní gbigbigbigbigbigbigbigbi.
Ẹ jọ̀ọ́, Bẹ́wàjí dà, Bẹ́wàjí dà.
Àti sùúrù jẹrẹ, ẹ̀wọ́n ní girigirigiri.
Ṣé Bẹ́wàjí wà lé?
Ẹ ó wà lé.
Ó wà lé.
Ẹ arákùnrin Ògúndẹ̀gbẹ̀rẹ̀gbọ̀n. Kí ló ṣe undertaker yìí báyìí? Ẹ kí ni èèwọ̀n rí? Ṣé àbí wọ́n lé wèrè bọ̀? Wọ́n má lọ jẹ́ báwa ní ìlú. Ìdí ìyẹn kẹ́kẹ́ ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ wà jí wà ní? Ṣé bẹ́ẹ̀ wà jí wà ní? Ọ̀wọ́ gbóyún lọ, ọgbọ̀mọ bọ̀ wá bá mi. Torí tó fún mi ní lies and response tó jẹ́ kí n dọ̀rọ̀ lẹ̀ bí gbàtẹ́ pé èmi nìkan ní í ṣe voice over ni Ọlọ́run kò bá olóṣì. Wo bó ti rí. Ọ dàbí nǹkan tí àwọn èèyàn ń gùn ládàá.
Bẹ́wàjí, Bẹ́wàjí, Bẹ́wàjí.
Oh my goodness.
What in God's name is this?
Bọ́ládé, àṣé bó ṣe ròyìn ẹ gẹ́lẹ́ ló ṣe jẹ́. Hey, aṣọ ò tiẹ̀ lé Bọ́ládé. Anyways, this has just proven to me that you care so much about me. And this is what I've always wanted. Hmm? Because if you do not love me, why would you run to my house? Baby, this is what I've always wanted. I want you to put me in 70 positions in 7 minutes. I want you to go deep inside of me. I want to feel you. I want you to hang me on the roof, in the cupboard, on the chair, on the bed, everywhere. I just want to scream your name. I want to scream, but
Bẹ́wàjí, má sọ fún mi pé torí rubbish yìí ló ṣe pè mí wá síbí báyìí. Like, are you mad? Are you crazy?
I'm crazily in love with you, Bolade.
Why are you so shameless and worthless? Look at you. Tí bá tiẹ̀ fẹ́ fẹ́ obìnrin, ṣé obìnrin tó desperate bíi tiẹ̀ báyìí ni màá fẹ́ ni? You mean you go extra mile to show how stupid that you are? Let me tell you. Now, I mean, today is the last time I'm going to speak to you or hear from you anything that has to do with you. I'm going to delete your number.
Block you everywhere.
No, you don't have to do. See, let's talk about this.
Yes, I've done that. Just fún ẹ. I don't like you. Mi ò like ẹ rárá, mi ò kó ẹ jẹ, mi ò fọ́ fún ẹ. O ò ṣeré èèyàn tí mo lè fẹ́. Ṣé o pé o fine ni? O fine. Tó bá ń tún ẹ, mi ò lè máa tún ẹ. O fine, o ṣe é rí, o ṣọmọ tó ṣọmọ re, o ṣọmọ gidi. Rubbish.
Bolade, wait, let me. Bolade, Bolade. Bolade, wait, Bolade, Bolade, wait.
Bọ́lájí, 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 Bọ́lájí. Bọ́lájí. Ah, Bọ́lájí, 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 mo dáná. Bọ́lájí, Bọ́lájí. Bọ́lájí, Bọ́lájí, Bọ́lájí. Bọ́lájí. Please, just open your eyes, please, please, please. Bọ́lájí, Bọ́lájí.
Ó ti pààyàn.
Mi ìpàṣọ, mi ò pa.
Ó pààyàn.
Mi ìpa, mi ìpa.
Ó pààyàn. Ọjà jí ní òdìdí.
Ó tí ó ṣubú ni èmi kọ̀.
Ìgbà tó ti ń bọ̀ tó ń bọ̀ jẹ̀rẹ̀jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ lẹ́nu géètì ni mo ti mọ̀ pé àwọn ọ̀dà nǹkan lára. Ṣé òun wà dé assignment tó wá ṣe rẹ̀ àbí?
Ṣàkó tí kú ẹ̀jẹ̀ bá mi gbé kò tí kú.
Gbé fúnra dìde, gbé fúnra dìde. Ìyá yìí làwọn tó ní ó bá ìyá yìí ni ó gbà á kò sí wàhálà. Ọba
Ẹjọ́ bá wọn kò sí kó tó ṣe ó wà ó kẹ́ ẹ bá mi jí ni ó tó.
Hello. Hey, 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 hey. Ah! Ayé o, ayé mi o, ibi, ẹ́ Bọ́lá jẹ́ pàfẹ́ wà yìí, ibi. Hey, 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 hey. Ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ni ènìyàn ṣe ń kú? Ah! Ah! Ayé o, ara sì fún mi. Ara fún mi ìgbà tó fún mi gbé wọlé gẹ̀rẹ́gẹ̀rẹ́ ara. Oh, ah. Ah! Move! Ọ̀bọ̀ yìí. Ọ̀bọ̀ yìí. Ọ̀bọ̀ yìí. Yé! Ah! Ọlọ́pàá. Ọ̀bọ̀ yìí. Move! Move! Ah! Go, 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 go. Ẹ má jẹ́ oní láyọ̀ o. Ẹ má jẹ́ oní àlọ́ lábúlábú ẹjọ́ lọ èrèké ààbọ̀ ẹjọ́ lọ bẹ́ẹ̀ o. Ẹjọ́ lọ bẹ́ẹ̀ lórí ikú mi o. Ìmọ̀ pé tó máa bò yé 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 GP Bọ́lájí Fàbẹ́wà.
Àdìsá, Àdìsá, ńbo ló wá gbà? Kí mò ń wò?
Màámi. Ẹ wá ní yàrá mi.
Àdìsá, kí ló fi bọ́ ṣe inú yàrá? Kí ni ìbọn wá lọ́wọ́ ẹ̀?
Ìbọn kẹ̀. Màámi, lè yóò ṣe ìbọn. Tọ́ì lásán lélẹ̀. Ọ̀rẹ́ mi onífíìmù, òun ló gbàgbé ẹ̀sìn mi lọ́wọ́, kàn fi ń ṣe fíìmù ni. Tọ́ì lásán ni.
Àdìsá, eléyìí ò ṣe tọ́yò. Ìbọn gangan leléyìí tí mò ń wò yìí o. Mo gbé dání, ìbọn gangan ni.
Láì ṣọlọ́pàá, níbo mo ti fẹ́ rí ìbọn? Ṣẹ́yìn dàbọ̀ mọ́ ni.
Ẹni tútù ló máa ń pè. Nígbà tí ǹdẹ̀ gbé dání, mo rí kó tutù. Ó tutù.
Fake lásán ni. Ok, ẹ jẹ́ kí n yí fún yín wò.
Ah, máyì! Máyì!
Fake ni ẹ jẹ́.
Ah, máyì, máyì! Máyì, máyì, máyì! O ṣe, máyì.
Ẹ jẹ́ ká lọ jẹun.
Ẹ
Ẹ jẹ́ ká lọ jẹun. Màámi.
Kí ló dé? Ẹ jẹun yín ni.
Mo ń jẹ́ díẹ̀ kó lónìí.
Ẹ má sọ fún mi pé nǹkan tẹ rí inú yàrá mi yẹn ló ṣe ń bá yín lẹ́rù. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe fún yín, ṣé ẹ gbà mí gbọ́ ni?
Mo gbà ẹ́ gbọ́, mo gbà ẹ́ gbọ́ o, mo gbà ẹ́ gbọ́. Ọlọ́run ṣáà má jẹ́ àbí jàǹdùkú lọ́mọ ni. Má jẹ́ àbá àwọn bólè lọ́mọ.
Àmín.
Ká má bí gbé wiri lọ́mọ o.
Àmín.
Ọmọ tó máa máa gbébọn, Ọlọ́run ò ní jẹ́ àbá wọn bí.
Àmín.
Ọlọ́run ò ní ṣẹ́ lólè. Wọn ò dẹ̀ ní bá wọn gbébọn.
Àmín. Ẹ jẹun. Ẹ jẹun, àmín.
Agbára Ọlọ́run.
Ẹ jẹun.
Mo máa jẹ́ mo fẹ́ jẹ́.
Èmi kọ́ ni mo pa Bẹ́wàjí. Text message tó send sí mi, òun ló jẹ́ kí n lọ sílé ẹ̀. Mọ́ Bẹ́wàjí ṣubú ni, fúnra ẹ̀ ló ṣubú tó forí gbá.
Bọ́lá, mo mọ̀ pé o ò lè pa. Mo mọ̀ pé ó pààyàn rí. Even your extra useful days, you never move with bad gangs. Mo mọ̀ kì í ṣe wọ́n ló pa. But I know that God will avenge for me.
I don't like this place. Get me out of here. I don't like this place.
We will get you out of here. Mo sọ fún lórí ẹbí. Wọ́n dẹ̀ ní kí n fọkàn mi balẹ̀. You be out of here by the grace of God. Torí pé mo ṣe wà yìí, jẹ́jẹ́ ló ń lọ ilé ayé ẹ̀. Mi ìmọ̀rú ilé ìrírú ilé ìrí ẹ fi ilé ṣe bóyá ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Ah! Kọ́ládé, please, ẹ jẹ́ kí n bá máa fún yín lóògùn, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó bá mi. Kọ́ládé.
Yes. Come in. Ẹ wọlé, wọlé. Ẹ jókòó.
Ẹ jẹ́ ìlú kò sí ojú torí ọmọ mi ni mo ṣe wá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí case ìjò di kóòtù. Ṣẹlẹ̀ jẹ́ ń sọ fún yín bó ṣe wà yẹn. Bọ́ládé ò lè pẹ̀lú yẹn débi tó fẹ́ pa odidi èèyàn. He's a very calm boy, even university. Kò dánwó ẹ̀ wò rí. Mi ò mọ̀ pè mí rí ní school pé ó jà. Ẹ ṣàánú mi.
Ah, madam, ẹ má kúnlẹ̀, ẹ jẹ́ kí n sọ, ẹ ní ọ̀nà, ẹ dìde, ẹ dìde. Ṣe rí, ẹ má bínú mà, case ti kọjá gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Yé!
Àti gbọ́ tọ̀tún, àti gbọ́ tòsì, ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́. Ṣó yé yín? Kẹ́ farabalẹ̀, kẹ́ gbàdúrà kan dájọ́ yẹn bó ṣe yẹ kán dá, kò jù bẹ́ẹ̀ lọ. Mọ̀ pé ká ṣe nǹkan kan bì, ó ti kọjá bẹ́ẹ̀.
Bọ́ládé ò lè pa Bẹ́wàjí. Wọ́n lè jọ ṣe kékeré ni. Kí ló fẹ́ pa á fún?
Ẹ wo, ẹ lọ get a good lawyer.
Ẹ wo ìyá ẹ̀gbọ́n ẹ̀mí pẹ̀lú ẹ̀jíjọ ṣe kékeré.
Yeah. Ah, you're welcome. Madam, ẹ take it easy. Ẹ just calm down. Ẹ̀yin náà jókòó.
Ó pa mí lọ́mọ.
Ọlọ́run fi bẹ̀ẹ́ jọ.
Ó pa mí lọ́mọ.
Mi ì lè mọ́mọ́ fẹ́ lọ.
Kí ni mo ṣe fún ẹ? Mo ní kí ni mo ṣe fún wa tó mọ́ ẹ? So gbogbo bí mo ṣe wà l'Amẹ́ríkà tí máa ń pè é yẹn, ó máa sọ fún mi pé "Ah, ọmọ mi ni wọ́n o, mo ti ń tọ́ wọn papọ̀, má worry, kò sí problem, kó bá mi pa mí lọ́mọ, kó bá mi pa mí lọ́mọ, kó bá mi pa mí lọ́mọ."
Can we please? Madam, take it easy. Hello, madam. Ẹ wò, ẹ take it easy. Ṣé yín sè? Ẹ jẹ́ ká mú kinní pẹ̀lú sùúrù.
Listen, ọmọ yìí ti pa ọmọ mi, òun náà máa kú ni o. Àjọ máa wà bákan náà ni. O ò lè sọ mí dọ́lọ́rí burúkú. I don't even have any business with you.
Yes, ma'am.
You are the one in charge, right?
Very well. I'm the DPO of the station. Yeah.
You are the DPO of the station.
Yes.
I don't have anything to discuss with her. I want you to charge her son to court. And I want him to be sentenced immediately. I don't want us to flog this. No preferences, nothing.
Oh.
He needs to be sentenced.
Okay.
Ẹ gbà mí lọ́mọ.
Madam, madam, take it easy now.
You killed my daughter! You killed my daughter!
Madam, you don't have to do this.
Mo fi pain mo fi pain
It's all right. Madam, Eli, no, it's okay. Ẹ má worry. Everything, it's all right, madam. Ẹ má worry.
mo yí Ọlọ́run rí i.
Ẹ má worry, madam. It's okay. Ẹ pẹ̀lẹ́, madam.
Máa ṣiṣẹ́ lájí bẹ́ẹ̀.
Thank you. Ẹ ṣé gan, madam. Ẹ pẹ̀lẹ́. Ẹ madam, máa fẹ́ gbọ́ tẹ̀yìn náà.
But ẹ ó yé yín, ẹ ṣe gan ma. Ẹ ó yé mi, madam. Thank you very much.
Ṣé abiyamọ lẹ́yìn náà ìjọ?
Bẹ́ẹ̀ ni ẹlòmíì fẹ́ wọlé. Ẹ ṣe gan. Thank you very much, ma.
Ṣé ní kí n lọ?
Ẹ no, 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 ẹ lè máa lọ. A ti sọ ohun tá a fẹ́ sọ. Ẹ bá wọ́n á get to you, ẹ lọ bá wọn IPO.
The only thing we need is having the rightful information to help us fight this case. Madam Akwila agbára Ọlọ́run, very soon, ọmọ yìí máa padà sínú ilé. You don't have much to worry.
Sùn láì lóye sí i.
I know, I know, I know.
Oh God.
I know it's okay. It's okay. I will go check him out, and have one or two words with him. I'll call you. It's no problem. It's no problem. Ẹ ṣé.
Àti message ẹ̀ wọrí fóònù mi, mo kàn rush kúrò lọ́fíìsì ni straight to her place, so mi ò sọ fún anybody.
What about the text message? Do you still have it?
Nígbà tí màá fi dọ́dọ̀ ẹ̀, tí mo rí i pé wọ́n ń play pranks ni, like she was just joking. Ó fẹ́ kí n wá ni. Inú bí mi. Mo delete message yẹn, mo delete number yẹn, mo block it everywhere. I don't have it.
So, Bolade, you're saying no one knew you were going to a place? Oh, then the message anymore.
Yes. Lawyer, you have to believe me. I did not kill her. Mi ò pa, mi ò lè pa èèyàn. Please help me. Get me out of this place, please.
I believe you. But on this case, I need more proof. I do. To at least help me fight to the end. I need more proof. Àmọ́ màá fẹ́ kókó fi ọkàn balẹ̀. Màá sa gbogbo ipá àti agbára mi. But most importantly, let's put it in the hands of God. I assure you, we will scale through. Okay? You'll be out of here, and moreover, you have to be a man. O ní láti máa sunkún.
Ẹ má bọ̀. Ẹ má bọ̀. Ẹ tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi. Ẹ má ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Ẹ má jọra ẹ sáré o. Eegun yóò lè dàbí eegun tọ̀dọ̀ wa. Ọ̀dọ̀ wa sì rí kókókó. Àgbà tí ń dé sọ̀dọ̀ ẹ̀yin.
Mo rojọ́ jù máa gòkè lọ.
Ẹ má bínú.
Igun ẹ̀wọ̀n ló lè tí òtò. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ yóò jòjú wọ ni?
Ààyè. Ẹ ó yé mi.
Nǹkan tó bá àyàn mú jẹ́ ni wọ́n sọ pé orí gbogbo kan tó yẹ.
Ẹ má bọ̀ wá. Ẹ má bọ̀.
Mo lọ wà.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀yá, ẹ jókòó dè wọ́n.
Ó kì í ṣèdè.
Ẹ ń bọ̀.
Ó ṣe.
Wọ́n yọjú sí yín nìyí.
What's going on here? What are you doing in my house? What
I've only come to commiserate with you.
Na
How did you allow this woman, this murderer, come into my house?
ètò
Oh, Moyin.
Ìwọ̀n yẹn ṣàpàyàn, ìwọ̀n ṣàpàyàn. Ẹ̀yìn ó dàbí pé ẹ fẹ́ máa misunderstand wọn ni. N tó ṣẹlẹ̀ ni wípé wọ́n gbọ́ tí ọmọ tó ṣaláìsí, wọ́n wà ní káwọn wá bá a kẹ́dùn. Kódà ìgbà tí wọ́n sọ gbogbo ẹ̀ tí ọ̀dọ̀ mọ̀ràn mọ́ wọ́n ní ọ̀rẹ́ àtijọ́ ńjọ́ ti jọ́ ọ̀rẹ́ ìgbà kékeré làwọn méjèèjì, àmọ́ ẹ̀rẹ̀ ní sì kejì ara yín láti ìgbà tẹ́ tí ń dà wà lónìí, àwọn á lè máa console yín lọ.
Exactly.
Èyí ni mo fi ní wọ́n wọlé.
Moyin, please, I've come to commiserate with you and at the same time to beg you that
Kò ní dáa fún mi. Kò dẹ̀ ní dáa. You know, I'd always known that you were a whacked up woman. But you see, this one you're doing, it beats all my imagination. Totally. What are you saying? So, ọmọ tiẹ̀, ó pa èmi ní ọmọ. My only child, just one. And you're here doing what I don't even know what to call what you're doing. Listen, there is no sentiment in this. Ọmọ ẹ, ó ti pa ọmọ mi. Ó ti di dandan kí wọ́n pa ọmọ títí ẹ náà. And then we remain one one. Ó ti àkọ́kọ́. So, Èèyàn pa mí lọ́mọ tán, kò sílẹ̀kùn fún kó wá pa mí àbí? Ẹ ti jọ gbìmọ̀ pọ̀ nísàlẹ̀ kó wá pa mí, right? You're about to lose your job if this woman doesn't leave this house. If she doesn't leave this house right now, just know you're doomed, okay?
Ẹ wò.
Jesus.
Ẹ má bínú mà, mo bẹ̀ yín, mo bẹ̀ lẹ́dàá yín o, mo bẹ̀ lẹ́dàá ọmọ tó kú pàápàá o, ẹ má bínú, ẹ gbọ́.
Tóyìn.
Ẹ kílà.
Oh my God.
Kílà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aya Zafasi.
Ẹ́.
Ẹ̀yin bùbù mi, scam lọ́ba lọ́la, yín gẹ́gẹ́ ní scam, ẹ scam mi, ẹ parọ́ tàn mí pé ẹ̀yin ọ̀rẹ́ àtijọ́ ń jọ ní àti ẹ̀yin nìyá apààyàn, ẹ̀yin nìyá wèrè tó gùn bí okùn dóró ni tọ́wọ́ apọ̀ ọmọ náà lé àyín. Kò sí wàhálà. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ti jẹ lọ, òun ti pàkan 1-0 ní ni ó ti jẹ lọ, ọ wá gbá àwé lọ́dọ̀ wa àyín ni. Èmi náà wàá mú yín níbi tẹ́ wà yín nìsín nìsín, wọ́n gbá àwé fún yín, wọ́n pa yín, yóò di 1-1. Nítorí wá wá sí òmù yín bẹ́ẹ̀ ni. Ń pa ẹ̀yìn ìyálà ìyá ìyá yín, ń pa bàbá ńlá kú bàbá yín, ń pa gbogbo àwọn tó súnmọ́ yín pátápátá, ń pa yín, mo lè pa ìyá yín méjèèjì tí ń jó bí olórí búùlù tẹ̀sán yẹn ní gbòǹgbò ajẹ́ lè sáré tí yóò yẹ ni. Ẹ wo bí wọ́n ti rí, kò ní yẹ yín mà.
Olúwa mi, tá bá wo ọ̀rọ̀ yìí dáadáa, gbogbo wa la máa rí wípé kò sí ìdí kan tàbí méjì tí oníbàárà mi á fi ṣekú pa omidan Bẹ́wàjì. Ìwádìí fi jẹ́ kó yé wa wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ láti píníṣín ni omidan Bẹ́wàjì àti oníbàárà mi. Kódà kòríkòsùn ni ìyá àwọn méjèèjì. Olúwa mi, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ibi iṣẹ́ ni oníbàárà mi wà tó ti gba àtẹ̀jíṣẹ́ èyí tó bani lẹ́rù láti ọ̀dọ̀ olóògbé Bẹ́wàjì. Èyí ló mú oníbàárà mi sáré lọ sílé wọn. Ìgbà tó débẹ̀ lórí wípé olóògbé Bẹ́wàjì kàn bá dápara ni, péré ló ń ṣe. Nígbà náà ni oníbàárà mi kúrò ní ilé wọn. Bẹ́ẹ̀ sì ni omidan Bẹ́wàjì tó sáré tẹ̀lé oníbàárà mi. Lẹ́gbàá náà ló yọ ṣubú tó dẹ̀ forí gbá. Olúwa mi, oníbàárà mi jẹ́ oníwà tútù bí àdàbà. Kò lápọ̀n, kò lè dá èèrà pa débi tó ti máa mú ẹ̀mí èèyàn lọ. Kò sí nǹkan kan tí oníbàárà mi ń fọjọ́ ayé ẹ̀ ṣe ju pé kó ṣiṣẹ́ lọ, kó lọ bí iṣẹ́ láàárọ̀, kó dé nírọ̀lẹ́. Ojoojúmọ́ ni oníbàárà mi ń gbájúmọ́ṣẹ́.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé kò sí apààyàn kankan tí a máa ń kọ síwájú orí ẹ̀. Kódà adigunjalè pẹ̀lú. Àmọ́ olúwa mi, mo fẹ́ kẹ́ ẹ gbà mí láyè kí n pe èèyàn kan tó ṣe kókó sí ẹjọ́ tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ tí máa gbọ́ ẹ dáadáa, mo fẹ́ pe ẹlẹ́rìí kan kó wá jẹ́rìí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ṣé ẹlẹ́rìí yìí ṣó wà ní kóòtù yìí báyìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Okay, go ahead.
Ọ̀gbẹ́ni Lámídì Otakókó.
Ẹ wà ń bí olúwa mi o.
Ọ̀gbẹ́ni Lámídì, ṣé Mùsùlùmí ni yín ni àbẹ́lẹ́sìn ìgbàgbọ́?
Kìrìsìtẹ́nì ni mí, òdodo.
Ẹ gbọ́wọ́ yín síbí. Ẹ máa wí tẹ̀lé mi. Èmi, ẹ dárúkọ yín.
Èmi Lámídì Sunday alias Ọ̀tàkókó.
Gbogbo ohun tí màá sọ níwájú ilé ẹjọ́ lénìí,
Gbogbo ohun tí wọ́n sọ wájú ilé ẹjọ́ yìí lónìí, Òtítọ́ ní ọ̀jẹ̀.
òtítọ́ ni. Mi ò dẹ̀ ní fi igbá kan bọ̀kan nínú.
Ìyìn ní fi ẹyọ kan báyìí kí n fi bá kan kí n fi bọ̀ kan nú.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kọ́lọ́hun kó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín. Kí n má sì sọ.
My Lord.
Ọ̀gbẹ́ni Lámídì Otakókó, a fẹ́ kí ẹ sọ fún wa ní ilé ẹjọ́ yìí Nǹkan tí ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ nínú ọdún tí a wà yìí.
Ẹ̀yìn ní ọjọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, jẹ́jẹ́jẹ́jẹ́ mi ń lèmi wà lẹ́nu gate gẹ́gẹ́ bí security ilé àwọn Bẹ́wàjí níṣẹ́ tèmi gbà. Ṣàdédé náà yàrá mi ni mo ti gbọ́ gbàgbàgbàgbà, kódà ẹni ní ọ̀tẹ́ bẹ́ẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Táàrẹ́ tí mo sílẹ̀kùn báyìí, ẹni tí mo rí rẹ̀ gbà lọ́rọ́ mi kúrò lójú ọ̀nà. Bẹ́wàjí dà, Bẹ́wàjí dà, Bẹ́wàjí dà! Àà, tí ẹ ṣe sùúrù jẹ́ ń sáàsì ẹ̀, irọ́ ni kò gbà àfi lẹ́ òdòkè. Èmi ń wò pé tọ̀, ńgbà tó bá ṣe tẹ́ tó bá jáde, ó wàá bẹ́ mi náà ní pòsíṣẹ̀ tí mo wà pé tọ̀, ńgbà tó ti jẹ́ ń sáàsì ẹ̀ o tó fi wọlé o, ò ní fara yọ àtàláfíà, ò ní fi jáde padà. Ní tèmi dúró dè ní. Kò pẹ́ kò jìnnà síra wọn ni bá gbáriwo lókè láà. Kí ló ń ṣẹlẹ̀? Ń bá yọ ìtìkẹ́ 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 ó dòkè. Nígbà tí wọ́n dòkè, ẹ̀ lóòótọ́ lóòótọ́ olúwa mi kò mú bọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ọ̀mádà kódà kò yọ bẹ́ẹ̀. Nígbà tẹ́mi ó débẹ̀, ọwọ́ eré Bẹ́wàjí mo bá lọ́wọ́ ẹ̀ lọ́sẹ̀ mọ́gìrì gbáà. Ẹni náà kọ̀ kò kú, ó tún fún jẹ lẹ́lẹ́kejì gbọ́là.
Objection, my lord.
Objection overruled.
Ẹ ṣeun sà. Lẹ́jẹ̀ bá ń tu ní bàbá ẹ̀jẹ̀ rẹ̀, ọmọ ọlọ́mọ èèyàn kan ló bì ọ́ parí ọba tí ẹ̀jẹ̀ nígbà mọ́ wá rí kójú rẹ̀ ti rẹ̀ kó o ti wá fún lọ́rùn. Èmi náà wá kàtẹ̀ méjì sẹ́yìn ní wàá súnmọ́ kó má di pé yóò fẹ́ mi náà lọ́rùn tí ní lè rẹ́jọ́ rò lọ́jọ́ tèmi. Kò jẹ́ gẹ́gẹ́ bí ohun tí mọ̀mọ́ òun lọ pa Bẹ́wàjí, mo bá lọ́wọ́ ẹ̀ báyìí, òun lọ pa.
Ọ̀gbẹ́ni Otakókó, ṣé ó ní àfikún àbí àyọkúrò nínú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yìí?
Kò láfikún, bẹ́ẹ̀ ni ọ̀láyọ̀ kúrò ju wípé òun lọ pa Bẹ́wàjí lọ, is a criminal.
Olúwa mi, pẹ̀lú àlàyé tí ọ̀gbẹ́ni Otakókó ṣe, màá rọ ilé ẹjọ́ yìí kí wọ́n dá ẹjọ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọ̀gbẹ́ni Otakókó, padà sórí ìjókòó ẹ̀.
Ẹ ṣeun sà.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì àti ẹ̀rí tó wà níwájú mi báyìí, mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 8 oṣù kẹwàá ọdún tá a wà nú ẹ̀ yìí.
Everything is in place. The law will take its course in this case. Ẹ má fún yàrá ẹ ní láti bẹ̀rù. Everything is in order. Báwo ni yẹn sẹ́yìn? Yeah.
Kò dárò. Ṣe má lè ṣe bá mi ṣe ọ̀rẹ́ mi nìyẹn.
Sherry,
Ẹ bá mi ṣe.
They tender their case. Tiwa láti defend. Ṣé pé kò ní ṣe kò ní ṣe wọn kò sí kankan?
Mọ́rẹ́nikẹ́.
Yes.
Sórí gbogbo ọgbọ́n tó bá wùn ẹ́ lábẹ́ ọ̀run yìí, òun ni kò dá. Lórí case yìí, mo máa bá ẹ kanlẹ̀. Ṣé bọ́mọ ẹ ti pa mí lọ́mọ? Wọ́n á wá rán lọ sẹ́wọ̀n, òun náà á wá kú, àá wá jọ wà bákan náà. Ṣo léèyàn burúkú ni ẹ́ ni? Ṣo léèyàn burúkú ni ẹ́ ni?
Madam,
Leave my hands alone! Will you leave me alone? Leave me alone!
What audacity!
Rubbish!
With the court premises.
What audacity!
That's a threat to life.
What effrontery!
You are supposed to be a learned colleague.
How dare you?
It is wrong.
How dare you harass a woman in the court of law as well?
It is wrong. You know it is highly prohibited.
What you have done is highly prohibited.
No. Are you telling me it's within your jurisdiction for your client to give a threat to life to my client?
What is insolence? What audacity! You do not do that to a woman. That is very wrong.
You are supposed to talk to your client.
You talk to your own client.
Talk to your client.
Be one.
Talk to your client.
Excuse me.
Talk to your client.
Ẹ wo sà, ẹ̀yin ẹ má bá wọn fa wàhálà. Ẹ má bá wọn fa wàhálà. Ẹ̀yin ẹwọ́ ẹjọ́ tèmi rò ń lọ lẹ́nu bí mo ti rò tí lọ́ọ̀yà àti jọ́ọ̀jì tí wọ́n gbọ́ yékéyéké tí wọ́n sì dùn. Ọmọ yín ti ṣẹ̀ wọ́n gbére
Olórí burúkú, olórí burúkú ọ̀pọ̀lá tí mi bá tiẹ̀ ní sọ̀rọ̀ kì í ṣe bí irú tiẹ̀. Wo mọ́ṣúárì ló ń lọ bó ṣe wà yẹn. Ìjọ náà ẹ fi mí lẹ̀ kí n bá jà ń bì.
Ẹ lè máa dá nuisance lọ. It's just a nuisance. Nuisance lélẹ́yìí. Ẹ gbọ́dọ̀ gbogbo ẹ̀rí tó múlẹ̀ yẹn gbogbo ẹ̀. We will fight this case to the last. And the law will take its course adequately. Kò ní kò wọn ò ní dá ẹjọ́ kankan fún láti sọ pé ó lọ sí ìdí ìbáwò. Wọ́n kò tó win this. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ.
You're welcome, sir.
I need a room.
Okay, our standard is 15K, sir. So it's 25K.
Standard is fine.
Bàbá, ẹ ní sùúrù jàre, ara yín dẹ̀ ń gbọ̀n. Ẹ jẹ́ kí n jẹun náà, ebi ń pa mí. Mo kó eré wá fún yín lénìí ni. Tí n bá jẹun tán báyìí, màá bá yín ṣe àwọn bàbá eré kan.
Jẹ́ kí n ṣe fún ẹ ohun tí wọ́n ṣe fún ẹ.
Mo mọ̀ ẹ ṣe máa ṣe, bọ̀ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n jẹun tán náà, mo kó eré wá ni. Eré gidi, eré gidi, ojú yín máa bó léèrè. Màá ṣe gbogbo kinní yẹn fún yín. Ẹ jẹ́ kí n jẹun, ẹ jẹ́ kí n jẹun, ẹ jẹ́ kí n jẹun.
Who is there?
Ẹ wẹ̀ ní sùúrù, oúnjẹ ní lọ́gbẹ̀dẹ̀. Come in, the door is open. Bí wọ́n pa mí jọ ẹ.
Ó sì léwọ̀ ní, ta ló ń béèrè?
Ah, bro, ẹ ti ṣe yàrá wọ̀ now. The next room. Go to the next room. Subhanallah. Subhanallah. Yeah. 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 Subhanallah. Brother, abeg.
Baba, I believe one smart sha. Oh baby. Sir. Kò tí gbogbo report ẹ mú wá lórí ọ̀rọ̀ boy. But your best is not enough. So mo fẹ́ kí ìwọ àtàwọn team ẹ̀ kẹ́ ṣe kí ni, kẹ́ ṣiṣẹ́ takuntakun. Mo fẹ́ rí bọ̀bọ̀ yìí direct and live. Mo ṣe kó bóyá ó kù díẹ̀ káàtó. Are you with me?
Yes, sir. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, sir. As a matter of fact, sir, èmi àtàwọn team mi à ń try láti strategize at least ká mọ bá ṣe lè expand CCTV footage yẹn because I need láti get identity ẹ̀. We are almost there, sir.
If there is anything tẹ́ fẹ́ kí n fi support yín, anytime tó bá wù kẹ́ pè lóru lọ́sàn-án, máa wá pẹ̀lú yín. Bọ̀bọ̀ ìfẹ́ kẹ́ fún mi red handed kí n rí báyìí. Mo fẹ́ mọ̀ bóyá ọmọ èèyàn ni o, bóyá ẹranko ni, mo fẹ́ rí one on one.
I'll do just that, sir.
Are you with me?
Yes, sir.
You can all fall out.
Thank you, sir.
Ìdájọ́ mi nìyí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ẹ̀rí tí ó wà níwájú ilé ẹjọ́ yìí lórí ẹ̀sùn apànìyàn tí wọ́n fi kàn ẹ́, ìwọ arákùnrin Bọ́ládé Ajíṣafẹ́, ilé ẹjọ́ yìí fi ẹ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Ó ìbẹ̀rẹ̀ ogun la rí, kò sẹ́ni mọ̀ parí ogun. Oró àkọ́dá kò dàbí tàdá gbẹ̀yìn. Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa.
Ẹ jẹ́ sáré sọ̀kan fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ní ìdí láti ṣe ìrànlọ́wọ́ kan fún wa. Ẹ bá wa gẹ́tì bírẹ́dà tó tó. Ẹ jọ̀ọ́, bí ń pa wá.
Iṣẹ́ ẹ̀
Àní ṣe mí.
Ṣé o lè Ṣé o lè ra búrẹ́dì fún mi?
Lábẹ́ gbádùn.
Ṣé bọ́mọ ìyá ẹ̀ ni?
Bọ́dà mi àmàjọ wà mà ní. Bọ́dà mi, pàdé mi mà ní ẹ̀.
Ẹ jẹ́ ní sùúrù. Ẹ fẹ́ ṣẹ̀ wọlé yìí. Ó máa bá wa pè wọ́n, máa gbé bírẹ́dà tó mi wá fún wa. Bá wa pè wọ́n kọ́ gbé bírẹ́dà tó mi wá fún wa. Ẹbí pa wá ká lè wẹ́kọ̀mù ẹ̀. Kó ẹsẹ̀ wọlé wá.
Bójó ní òde bá gbogbo yín.
Jọ.
Soldier of justice day, ìbẹ̀rù bójó ní. Na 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 nunu ní kànáà máa kí na. Ẹ máa ṣe tẹ́rí sí i.
Ọ̀gá lọ́jà, ebi ń pa ẹ̀mí o, kí ló ń ṣẹlẹ̀?
Ìfẹ́ tó báyìí náà tẹ́lẹ̀ kí wàá ló dé.
Ṣẹlẹ̀ ìjọba òfin ló ń Eléyìí ṣe ń wò báyìí.
Silence!
Gbogbo
AJS
newcomer.
Àwọn bó ṣe wò bí ₦1 akọ́gbọ́n.
Bàbá wẹ́kọ̀.
Ayé ẹ̀ lè
Kí ló ṣe tó fi dé ìgbà?
Alpha! Alpha! Dídé!
Wọ́n ní mo dìde.
Dídé!
Ògbéré burúkú ní àwọn ọ̀fẹ́ ní ọ̀gá ẹ̀.
Dídé!
Ọ̀gá ẹ̀ ni.
Ẹ wo ṣe wo bí nǹkan ló ṣe bí slow motion yìí. Ó ṣe gangan. Àwọn ti TikTok.
Oúnjẹ ìpẹ́. Dídé! Wọ́n náà fẹ́ jókòó. Ó ti lága.
Ó láyé kù ẹ jẹ́ kó mọ̀.
Buhari kòkò! Buhari! Olórí oko 1 million.
Ọmọ ẹgbẹ́ àwọn àjọ ẹ̀ ló wọ́n ní lọ́jọ́ ilé máa ní. Buhari!
Olórí oko 1 million.
Máa paná sìgá lójú ẹ̀.
Kátó!
Kúlẹ̀ síbẹ̀ yẹn.
Àjálẹ̀ kọ̀ọ̀kan wá.
Buhari!
Ẹ tutù. Ojú mi, sórí mi, Johnny ní ààbì. Ṣó ti wá yí ẹ ń sìn anytime tó bá ti rí mi ń sìn, ṣó ti mọ bó ṣe máa kí mi ń sìn, má jẹ́ kó sọ fún ẹ mọ́ ń sìn. Kó tó mọ̀ pé ó yẹ kó ká ọ sókè àbí kó kúnlẹ̀ tó bá fẹ́ kí mi. Káàbọ̀ sílé aláyọ̀. My name na Don the Killer. And for here where you dey so, you no need spoon to chop slap o.
Na free gift.
If you do anyhow, you go chop slap anyhow. Person wey naked no dey chook hand for pocket o. Na person wey never see problem dey use English dey pray. Na girl wey never see problem dey run dey hold him breast o. Say native doctor go London no mean say e go dey speak English o. Nísìn tí mò ń gbìyànjú àti sọ fún ẹ sí ni pé ibi tó wà ilé ikú, ilé ikú ni wọ́n ti máa ń jẹ́wọ́ àrùn sórí nǹkan tí ìyá àti bàbá ẹ̀ ò kọ́ ẹ láti ilé ibi tó wà yìí ni wọ́n ti máa kọ́. Èmi ní pẹ̀sídò gbogbo ibi tó wà yìí. Tí ṣe wá jẹ́ pẹ̀sídò níbi tí ń wà yìí sẹ́kùn sọmọ tó lè chẹ́ẹ̀kì mi. Àwọn wọ́dà gan ò lè chẹ́ẹ̀kì mi, wọ́n fi mí lẹ̀ sáyè mi ni. Kí lorúkọ ẹ? Kí ló gbé ẹ débí? Àkóbá ló gbé ẹ débí. Gbogbo èèyàn tó bá ti wà ní prison ṣó ti yẹ ń sìn náà ni wọ́n máa ń sọ ń sìn pé kò mọ́wọ́ kò mẹsẹ̀ ló gbọ́n àwọn débi ń sìn bọ̀ ṣoré mi ti wà tí ń jẹ́ pẹ̀sìdò yìí. Nǹkan tí ń ṣe tó gbé mi débi ń sìn mo mọ̀ ń sìn, tó bá dẹ̀ tún fi mí lẹ̀ òun náà ni mo tún máa tún ṣe ń sìn. Ìdí tán ṣe fẹ́ fi mí lẹ̀ nìyẹn. Ẹ̀yin máa tì mí, nǹkan tẹ́ máa ṣe fún leléyìí, ẹ má nà púpọ̀ o, bọ̀ ẹ nà fún 2 minutes kókó lè.
Gbà ó, sáyé lọ́rùn mo gbé fún ẹ̀yàn.
Àfà, ṣé eléyìí bíi ti àná tó fún mi yẹn ni?
Eléyìí lè ju tàná lọ o, tàná ò mọ̀ tèmi o, kò mọ̀ kan tó máa ṣe o.
Ṣé o bí pé láti àná yẹn tó kẹ́ ò tí ì lọ sí wà létí náà?
Ọpọlọ.
Aláì. Ìgbà tí mo ṣe kíní, mo ṣe kejì, mo ṣe kẹta, mo ṣe ẹlẹ́ẹ̀karùn-ún báyìí, ó ń bẹ̀rù Ọládìméjì kan.
Ó ṣe kíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó lè lulẹ̀.
Méjì Ọlọ́run. Wàhálà mi ò lulẹ̀ wàhálà.
Àníkì, àràbàlàbàlàbà. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Ọmọ orí ẹ wa ń bẹ má fọ.
Orí ìyá alájẹ ẹ wà ń bẹ̀.
Alájà!
Ó sì lọ.
Wèrè wèrè làwọn eléyìí jẹ́ kí n máa lọ tọ́ọ̀gì ni wọ́n.
Mo wá, mo wá.
Kí ló sọ sí? Tọ́ọ̀gì ni ẹ.
Kí ló sọ sí?
Tọ́ọ̀gì ni ẹ.
Wèrè olófo. Ìyá ò ní gba ṣéǹjì.
Àwọn fámìlì bàbá ẹ̀ tọ́jú.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá kú rẹ̀ ò ní sùn rẹ̀.
Ọmọdé sọ lẹ́jọ́.
Ọ̀run gbéjà káàkiri.
Àjọ tọ́jú ló jẹ́ báyìí.
Ẹgbẹ́ sọ́lẹ̀ kí lẹ fẹ́.
Wá rábìtì bọ́ sí bíbá ẹ̀.
Kí ló sọ?
Lórúkọ ń ṣe rábì.
Àníkì, Àníkì, mi láìkí ẹ o. Ó mọ̀ pé mo ti máa ń wọ̀n pé ẹ má máa pè mí rabbit. Rádìà lórúkọ mi, Rádìà di sugar girl. Kẹ́ ti máa gbọ́ sétí iṣẹ́ ìṣeré mi.
Tó fẹ́ jà ní.
Ẹ má bínú ọmọ mi. Ẹ àti rabbit àbí Kọ́lọ́ máa fi kàn wọ́n ẹ̀.
Àbíásà Arúṣà ló bẹ̀rẹ̀.
Kò dẹ̀ mọ rí pé o sọ fún pé kó porúkọ ẹ̀, porúkọ ẹ̀.
Ẹ ò mọ rí pé.
Porúkọ ẹ̀. Rálíà, Rálíà, Rálíà.
Ẹ lóná. Ó jẹ́ ní nǹkan tí mo fẹ́ bí ẹ. Wá kọ́sọ́mà ẹ̀ dáadáa tó máa ń wá sí bíbá SOG. Kí ló ṣẹlẹ̀? Mi ò rí lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ẹ̀sọ́ pé ta ló pé?
SOG.
SOJ! SOJ wálé next time tó bá máa pe SOJ ò kò lè jókòó rẹ́pẹ̀ ìjọba SOJ wàá dìde, wàá kápá sókè.
Ṣàfẹ́ dìde ìṣẹ́jú kan fún un nígbà tí ìṣepọ̀ ti kú, èwo làbọ̀rọ̀ dìde irú àwọn àbá yìí.
SOJ tẹ̀ ń rí yẹn, ẹni tẹ́ bèrè èèyàn ńlá ni, ó pọ̀ gan. SOJ bẹ́ẹ̀ ṣe tó bá dé ìyá yín ẹ bá máa gbó fígù ẹ̀ tó máa jẹ mí ní 200. SOJ bá sọ 5 bay ni ṣé ìyá yín sọ rẹ̀?
Olówó ẹ̀ ni.
Owó téèyàn ní èèyàn
Ṣé ẹ máa sọ ni?
Àwọn fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fò àfọwọ́ lẹ̀.
Ilẹ̀ ẹ̀rọ ẹ̀ka máa increase Ẹ ó yá, jẹ́ kí n bí ẹ débẹ̀ bó ṣẹlẹ̀ ọkọ ni pé àtàbí èèyàn tèmi gangan ló kóṣẹ́ ẹ̀ jẹ.
Òun dà.
Ó lóun fẹ́ mẹnu ẹ̀, ó lóun fẹ́ débẹ̀, ó lóun fẹ́ mọ̀ nǹkan tó wà nínú jíìnì SOG.
Mo fẹ́ rọpò, mo fẹ́ kọ́ lù rẹ̀.
Ẹ dúró dúró dúró, mi ò gbọ́ nǹkan kan. Mo sọ pé àlàbá wo gangan?
Ṣé àlàbá pọ̀ lábà yìí ni? Àlàbá mélòó ló mọ̀ láyé ẹ̀? Ṣọ́làbá kéré ni?
Àlàbá fẹ́ mọ SOJ.
Ó fẹ́ kó ṣẹ̀
Ẹ wá jẹ́ ń gbé nílé rẹ̀. SOJ tẹ́ ẹ̀ ń wò yẹn, òun ṣe hàn lásán, èèyàn jankan jankan nú ayé ni. Tẹ bá dẹ̀ mọ̀ pé fẹ́ bí ìlú pé fẹ́ wà pẹ̀lú ẹ̀, ẹ máa kọ́kọ́ rí èmi rálì à. Àti pé SOJ tẹ́ ẹ̀ ń wò yẹn, SOJ ò ń ṣe èèyàn tẹ́ lè gbà ẹ̀ lè gbà ta rẹ̀ láyé. Mi ní fún yín ṣáǹsì ẹ̀.
Kí ló ń ṣe gẹ́ yìí? Kí ló ń ṣe blabla bí náà nẹ́pà?
Òun lọ fà á.
Ọmọ ìyá mi wà, Àlàbá ló fẹ́ lu lúdù ẹ̀. Abẹ́mọ̀ bóyá lúdù ẹ̀ máa da 66 àbí kò ní dá.
666, jẹ́ kó dà triple, jẹ́ kó dà triple.
Ọlọ́run Ìyẹlẹ̀.
Mo like àwọn tó ga.
Ẹ̀yà tètè gbé
Àwọn tó ga ẹ̀ kí ni wọ́n máa ń ga gan-an.
Àní lọ́dún mo kọ́kọ́ rí SOJ níbí, mo kàn wò pé wèrè wo rèé bàbá yẹn bọ̀, ó máa ń ṣe dáadáa bí mo ṣe fẹ́ ṣe.
Náà kò lè ṣe irú wọ̀ yìí. Ọjọ́ ń fọ́ ni. Kò lè ṣe irú wọ̀.
Ìyá ẹ̀ wà láò wà ní SOJ yẹn.
Bóyá pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, má ṣe bẹ́ẹ̀.
Òun ń kọ́.
Ọdún ìṣẹ̀lẹ̀ kó ti tó ìjọ mẹ́ta náà tí mi náà ti rí SOJ.
Ẹ ó dáa, tẹ nọ́mbà ẹ̀ tẹ sí bíbá ẹ̀.
Ẹ ti ń kọjá yìí, kí ló ṣẹlẹ̀?
Wẹ̀rẹ̀ ní ẹ̀kọ́.
Kò ní nọ́mbà.
Èmi ò ní nọ́mbà SOJ.
Tẹ̀ síbẹ̀.
Bàbá mi ò lè fún yín nọ́mbà.
Tẹ̀ síbẹ̀.
Ìjọba tó bá tẹ̀ kò ní nọ́mbà. Ẹ fẹ́ máa gbà bẹ́ẹ̀ máa.
Ọ̀gbẹ́ni Bọ́ládé Ajíṣafẹ́. Kọ́ omi.
A ó pàdé lẹ́sẹ̀ Jésù bí tí a kò ní yára wa, a ó ríra wa, a ó ríra wa o.
A ó yọ̀ mọ́ra wa.
Jésù ni yóò ṣalága gbogbo. A ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní ara wa. A ó ríra wa, a ó ríra wa o. A ó yọ̀ mọ́ra wa. A ó pàdé lẹ́sẹ̀ Jésù, a ó pàdé bí tí a kò ní yára wa. A ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣalága gbogbo. Ṣé ti rí i pé ayé lọjà, ọ̀run nílé báyìí? A kàn wá ná ọjà láyé ni. Ibi tí a ó padà sí leléyìí. Torí ẹ jẹ́ kí a ṣe rere, torí èní kọ́, torí ọ̀la ni. Ènìyàn tí a bí, bí a ṣe bí ìwọ, bí a ṣe bí èmi, Tó délé ayé, tó bí ọmọ, tó ṣe rere láyé, òun ládì tá a gbé sí ibi tá a gbé sí yìí.
Ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ohun tó ti ń dára
Nǹkan tí a bá ṣe sílẹ̀, nǹkan tí ìyá yìí tó ṣe sílẹ̀ báyìí, òun là ó máa rántí pé ìgbà tí ó wà láyé, nǹkan báyìí ló ṣe, ìgbà tó wà láyé, nǹkan báyìí ló ṣe.
kó má bàa bàjẹ́. Oh, yeah.
Ó ti dìtàn báyìí o. Wọn ó máa béèrè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ṣayé ẹ̀, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ̀.
Jẹ́ ká gbọ́ra wa yé.
Kí Ọlọ́run kó bá wa dáríjì wọ́n, kí Ọlọ́run kó ẹ ti wọ́n mú.
Ohun tá a bá fẹ̀sọ̀ ṣe. Àkọ́bá o, àdábá kò níyàlé ẹnìkankan wá. Kò níyàlé ẹnìkankan wá. Yeah. Ẹnìyàlé ẹnìkankan wá.
Orí ẹkún iná ló ṣì wà. Ọkùnrin ni ẹ̀ nà, akọ̀ọ̀gì, àwọn èèyàn kì í máa ń ṣe oje. Tó bá sọ pé tí ẹ pọ̀, tó bá rí tẹlòmíì, wá rí pé pabambarì nítorí náà ṣára gírí, dúró déédéé, má bẹ̀rù, má fọ̀fẹ́ anybody. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé yìí tí ò ti ṣẹlẹ̀ rí.
Dídán,
Alpha,
ẹ̀mí ti land.
má ṣeré, má fọ òbí ẹ máa gbó.
Mo jèrè ẹ̀.
Kò síbi tí dánwò sí o, ìdán lọ everywhere. Ọjà yìí èmi àti ẹ lájọ máa ṣá sára sórí tó bá ti ṣá ilé ìsára ó máa máa bì happy ni. Wàá gbàgbé gbogbo nǹkan tó ń ṣe ẹ́ pátápátá. Ara àwọn nǹkan tí ń fẹ́ já ẹ sí nìyẹn.
Bóyá ta ló wà nínú àbá náà?
Olúwa ló ní ilẹ̀.
Ee, súnmà, ṣé wọn ò tí ì sọ fún ẹ ni? Àbí wọn ò tí wàá kéde fún yín bíbá pé 7 days la fún yín kẹfí kúrò gbogbo property yín kúrò lórí bíbà?
Olúwa ló ní ilẹ̀. Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ṣé Olúwa ní ìrẹ?
Wà ó dàgbọ́ lórí burúkú ní yàrá ìyá ẹ̀.
Ẹ́ ìwọ ní ẹ̀kún rẹ̀.
Ìwà ni wọ́n pọ̀ ní wọ́n wà lé. Kò lè tí wọ́n lọ́kọ̀ yẹn kọ̀. Ẹ gbà mí torí Ọlọ́run.
Kí ni?
Wà olórí burúkú ọ̀rọ̀ ṣé wọ́n ń sara wọn ni?
Have you not said so much?
Ṣé òun mú wa ṣeré ni?
Ó máa ń pa ó máa ń pa
Á lè pẹpẹ kúnlẹ̀ síbẹ̀. Óyá óyá óyá. Kékulé kó gbọ́ kó sọ fún toko.
lọ́wọ́ kan.
7 days òun la fún yín kẹ́ kúrò lórí ilẹ̀ yìí torí kí ni àwa ti take over.
Ẹ má bínú mà, ẹ má bínú sà. Ẹni tó ní bíbá náà ló fún wa láyè pé ká máa lọ sí.
Tẹ́ bá padà wá bí after 7 days tẹ̀sí wá ń bí, a máa fleet ìyá yín bí mosquito ni.
Bẹ́ẹ̀ni.
Seven ìyá yóò gbóòórùn ni.
Ẹ fi wọ́n lẹ̀.
Ókè ẹ̀gbọ́n kankan.
Ìjọ ìyá mi àti bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún mi lóṣù kan kí n lè fi palẹ̀ mọ́ nǹkan tó wà ń bíbá yẹn. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé èrè o, ṣé èrè o, tó bá yá sí wàhálà ní kí n tún ti bẹ̀rẹ̀ o. Ẹ wá, ẹ̀jẹ̀ wà lójú mi o, ẹ̀jẹ̀ wà lójú mi o. Sọ́dọ̀ wà tẹ̀ ń wò yìí, ó dá Ọlọ́run ọba gbá yán ni wa.
Ẹ̀hẹ́n.
Ọ̀dà ta ni nǹkan tó bá nù wa ò fáyìn rárá.
Inú ò dáa rárá.
Ojú ká ní kírun wà ọkàn ló wà.
Bẹ́ẹ̀ni, òní wọ́n sọ fún ẹ, Ọlọ́run fún ẹ ní 7 days. Tí ẹ wọlé lẹ́ẹ̀kan, mo sọ pé Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ṣé wọ́n lolúwa?
Kò yé mi o, kò yé mi o.
Ire ní ẹ̀kún rẹ̀. Àwọn tó gbé bíbà yìí fún yín ṣáwọn ní ẹ̀kún rẹ̀. Wọ́n fún ẹ 7 days, ó ń ṣàyọ̀yọ̀ àbí? Tálọ̀ bá fún 7 minutes tí ò bá ṣe wọ̀.
Ẹ filẹ̀,
Ẹ ìwọ ọmọ kan dúró síbi, kódà kan dúró síbi di next year. Tó máa di next week àbí next week kan 7 days ni.
filẹ̀, àní fi wèrè lẹ́sẹ̀.
Tó máa di next week, tá a bá bá ẹ ń bí, wàá ṣí ẹ kan máa ṣí ẹ, wàá máa ṣe àwọn fámìlì ẹ.
Wá wá wo bí ìyá yín lẹ́gbẹ̀ẹ́ ti ka báíbù jù.
Olúwa ní ìlànà ẹ̀kún rẹ̀ ká pé ní.
Bẹ́ẹ̀ni.
Àbáwọn tó kọ́ òde kọ́ pé. Tẹ́lẹ̀ àwọn tó ìwé àwọn oníkẹ́ẹ̀tì ká orí ilẹ̀ yìí.
Correct.
Tá a bá ṣe ń bí Olúwa ò ní bí wà. Tí ìyá yín bá ti ṣe kọjá ìyè yín, a máa ṣe kọ́ tí ò dá.
Correct. Wàhálà una go collect one by one.
Ẹ máa rí kankan lóhùn.
Ẹ ẹ̀yọ́ mo rò mí. Ẹ jẹ́ ká lọ.
Yóò máa ṣe mú bẹ́ẹ̀. Màá bọ̀ ẹ ká ṣe nǹkan fáwọn ilé iṣẹ́.
No, no, ẹ jẹ́ ká máa lọ.
If I were you, I will live in 7 days o.
Ẹ jẹ́ ká máa lọ. 7 days la fún yín o.
Igi màmá mú lọ.
7 days la fún yín o.
Ó lè mọ̀ pa wá sí bíbá.
Dìde.
Màmá mú kì í lọ.
Ẹ ká máa ṣe mú bẹ́ẹ̀ màmá.
Etí ẹ̀ mélòó?
Ẹ ká máa ṣe mú bẹ́ẹ̀.
Seven kí ni mo sọ pé mo fún yín?
Ó ti yí ẹ. Kọ́ lè mọ̀ pa wá síbí.
Wá àlàyé ṣò mọ ọmọ yìí bá ń gbé kiri jàre.
Wà mo gbó oúnjẹ wájú ọ̀rẹ́ ń gbà lọ́wọ́ mi, ṣé kí lọ́ọ́ tó kí lọ́ọ́ máa bá yín gba oúnjẹ ni? Sórí ẹ̀ yìí ni.
Àbí kò fẹ́, àbí kò sọ́rí ta ẹni.
Sórí ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń fọwọ́ sórí?
Kò lè ní já fún ẹ.
Ẹ́ ṣó lè bá mi jà?
Kí ni ẹ?
Ṣó fẹ́ bá mi jà?
Wo tó bá sọ̀rọ̀ máa jẹ́ kó mọ̀ sharp sharp èyí ó jẹ́ èèyàn lọ.
Èmi dúró jẹ́ ìbọn ṣọkọ dúró.
O ní láti bọ́ sọ̀rọ̀, jẹ́ ká jọ fà náà.
Ẹ́ lọ dúró jẹ́ ìbọn ṣọkọ, jẹ́ ìbọn ṣọkọ tó.
Ẹ wá ẹ lọ sọ fún yín bíbá kí anybody kọ́ mọ́ kọ́ yín ṣe o. Anybody tó bá bá mi fà wọ́n máa connect one on one anybody wọ́n máa kọ́ wọ́n máa wá èmi para o, mo para mo sọ fún yẹn.
Ọmọ tó bá wojú òrùn aṣẹ́jú. Tírì bá ń sẹ̀, tójò bá ń rọ̀, ẹyẹkẹyẹ kì í ké. Ẹyẹkẹyẹ má ké mọ́ ẹyẹ àjẹgbòde. Mo rí gbogbo dán ẹ̀, mo rí bó ṣe ń fò sókè, mo rí bó ṣe ń ti ń gaza, mo rí bó ṣe kó canvas sẹ́sẹ̀. Ọmọ tó fọ́ ni, mo láìkì ẹ gan. Mo rí pé ó chẹ́ẹ̀kì ẹ, ó dẹ̀ lámọ́lẹ̀ lọ́wọ́ kan. Ṣọ́wárí gbogbo bó ṣe ń ṣe yẹn, ó jẹ́ kí n rántí nígà mi kan tó ti dolóògbé, SOJ lórúkọ ẹ̀. Látòní lọ, SOJ lórúkọ tí máa máa pè ẹ́, tẹ́nibọ́dì máa máa pè ẹ́. Wọ́n dẹ̀ ní second in command mi. Ọmọ tó bá ṣe há ẹ pa.
Ẹ̀lò, ìdán, kí ló ṣẹlẹ̀ nígbà?
Ṣẹ́rí sọ́ọ̀dù lọ́wọ́ mi ni àbí mo dìbọn mú?
Nǹkan kò ṣẹlẹ̀ sí mi gbá lọ ní ọ́fíìsì mi bẹ́ẹ̀.
Hello. Ẹ òkè ìgbà tí wọ́n á sọ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń sìn, ìṣẹ́ fẹ́ máa bá mi fà á ń sìn ní ọmọ pé mi máa ń make peace ń sìn. Mo ní kò sí nǹkan kan mọ́ ń sìn, ẹ gbójú. Ẹ ṣáà rí i pé everybody ti tutù lóòótọ́ làwọn èèyàn ń ká wà kí n tó dé. Wọ́n ń sìn all station and settlement ṣe sọ.
So ìjà ni. Àwọn olójà tó lọ, bẹ́ẹ̀ wà lójà, àwọn olójà, àwọn olójà mi. Ṣé àwọn kò ní sọ̀rọ̀ ni? Ìdán, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o. Now everybody go back to your seat. Mi ìdẹ̀fẹ̀ gbá ìwọ kún mọ́ tí block plate máa gbọ́ máa pa.
Ìwọ tẹ̀lé mi.
Tí ìbá gbá ìwọ ìjà kan, àti mo gbọ́ ẹ́ you feel too.
Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Ó ìbẹ̀rẹ̀ ogun la rí, kò sẹ́ni mọ̀ parí ogun. Oró àkọ́dá kò dàbí tàdágbẹ̀yìn.
Kò sí bá action film yẹn ṣe fẹ́ le tó tó máa níbẹ̀rẹ̀ tí wọ́n ní kọ the end.
Tó tàdí mẹ́yìn, àgbò.
Báwọn tèmi ṣe máa ń sọ pé omi tá a bá bù sórí ilẹ̀ ló máa ṣàn padà wá. Ó máa rán ẹ níṣẹ́ kan tó bá ti dé ta. Tó bá ti dọ́dọ̀ Bọ́ọ̀bì kó fún ní kínní.
Kò sọ pé mi dán di kìlà. Èmi àkìlẹ̀ tó ń kilẹ̀ mọ́ mọ́jọ́. Èmi àkìlẹ̀ tó ń kilẹ̀ mọ́ anybody. Ó máa ti yé e délẹ̀ kó ní mo ní kó gbé ẹ débẹ̀, kó ní mo ní ọmọ ọgbọ́n ni ẹ kọ́ lémi ni mo ní ṣéètì ẹ. Ó possible kó má yí ẹ ń sìn. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ń sìn ni pé ó ti gbòmìnira ń sìn.
Soldier of justice day. Ìbẹ̀rù bójó ní.
Bọ́ládé Ajíṣafẹ́. Come with me.
SOJ, mo máa miss ẹ gan. Máa miss ẹ, ó kọ́ dùn mí pé àwọn ìwọ̀n tí ń dá òṣùrọ̀ fún mi pé mo máa kúrò níbí, mi ṣe máa wà níbí for life nìyẹn. Tó bá ti dé gbòòrò nu ayé tó ti ráwọn sọ̀mọ̀rí tó yàtọ̀ sí gàmbàrí, jẹ́ kó mọ̀ pé mi ni mo train yẹn o. Sọ fún wọn pé mi ni mo train yẹn o, ọmọ má gbà fún wọn o. Sórí nínú ayé tá a wà yóò ti yí ẹ, orí ló gbé o. Èèyàn tó bá kálá tó dájú ni wọ́n máa ń respect ẹ. Tó bá ti rí ẹ po tutù bí omi àmù, wọn ò ní respect ẹ, wọn ò ní fẹ́ gbà fún ẹ o. So má gbà fún wọn, ó yẹ. Wá ti dé gbòòrò, tó bá ti gbé wá gìrìgìrì gbé pàdé wọn gbàgbàrà, ó yẹ ẹ sìn. Ibi tó bá ti gbọ́ gbà yín gbogbogbò síbẹ̀, ó yẹ. Ibi tó bá ti lù kòkòkò, jẹ́ kó wọn pé kàkàkà, ó ti yẹ. Sọ fún wọn pé kàkàkà ìrókò ó yàtọ̀ sí kòkò àpáta o. Sòjè, mo máa miss ẹ.
Mr. Man, come with me.
Mo máa miss ẹ gan, SOJ. Hello.
Gbà, lọ change. Tó padà wá sign form ẹ̀, ìjọba ti fi ẹ́ sílẹ̀, so tó padà wá. You're welcome. 501. 501. Bọ́ládé Ajíṣàfẹ́. Ṣé wọ́n ní Bọ́ládé Ajíṣàfẹ́ ni? Àbí mi ìmọ̀kan tí mò ń ṣe ni? My friend, you keep quiet. Please take. Bọ́ládé Ajíṣàfẹ́, please take. Lọ change aṣọ ẹ̀ kó padà wá jọ kó wá sign clearance form ẹ̀. Ó wà lára àwọn five inmates tíjọba ní pé ká fi sílẹ̀. Come back and sign your clearance form, please. Thank you.
Mo ń lọ sí nọ́mbà 34 Ajayi Crescent. Ọ̀pọ̀ mi ò wá rí bẹ́ẹ̀ náà ni. Mo ti gba bíbá ẹbí ẹ̀mẹrin, mo ti lọ, mo ti bọ̀, mo ti lọ. Mi ò rí bẹ́ẹ̀.
Ibẹ̀ náà nìyí, àfi ẹ bá mọ ibi tẹ́ ẹ̀ lọ gangan.
Ibi báyìí l'Ajayi Crescent. Ilé ńlá kan ni mò ń wá bọ̀, mi ò rí, mo ti pò ibi gan, mi ì dẹ̀ rí bẹ́ẹ̀.
Ajẹ́pọ̀ ti pẹ́ tẹ́ ti dádúgbò yìí nìyẹn. Ṣé gbogbo ilẹ̀ tẹ́ ń wò yìí, ìjọba ló ní. Wọ́n ti gbà á lọ́wọ́ wọn. Àwọn ẹni tó ní sí ọ̀rọ̀ wọn fún wọn, compensate wọn. But àwọn míì tí wọ́n dẹ̀ wọ́n yìí ń bára wọn fà ń court báyìí. So mi ì mọ anything jù ẹ lọ.
Hello, how may I help you? No, I understand. Ẹ má bínú, àti gbé bíìlì yẹn kúrò bẹ́ẹ̀. A fẹ́ gate man kankan mọ́, ẹ má bínú ṣe.
No, mi ò wá ṣe gate man débi báyìí.
Oh, really?
Yeah. Dad mi ló ní complain yìí. So ẹ jọ̀ọ́, anybody tó bá wà in charge, ẹ pè jáde so máa lè bá sọ̀rọ̀, ó máa yé ẹni yẹn.
Mi understand yẹn, sir. Daddy, I don't get you, sir.
Bọ́ládé lórúkọ mi.
Okay.
Ṣé tẹ ṣé ń wò mí?
Okay.
Mi ò kí ń ṣe wèrè.
Ex-convict ni mí. Kí n dẹ̀ tó lọ sí prison, èmi ni CEO Anif Star Investments Limited. So anybody tó bá wà in charge company yìí nsìn, ẹ pè jáde fẹ́mi kémi àti ẹjọ́ sọ̀rọ̀. Mo sure pé òun máa understand better. Ó dà pọ̀ ṣe gbà yín síbí báyìí.
Young man, I understand you clearly. But the name you called earlier, kò ń ṣe orúkọ tí company yìí jẹ́ lélẹ̀. Imperial Holding ni, and we deal with importing and exporting of goods. And I dẹ̀ ti get to be báyìí for like 5 years ago. So mi ò understand pé ibì kan, I think you are in the wrong place. So that's it.
No, bíbáyìí náà ni.
Ah, ẹ ti ń ṣe mix up ti wà níbì kan, má bínú.
Wọ́n ti ta bíbáyìí.
Ẹ máa ní láti kúrò níbí báyìí, ṣẹ gbọ́, torí security and like kéèyàn máa kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri.
Ká máa ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má sá lọ. Èmi ni.
Bọ́ládé Àdìsá, ọmọ Ajíṣafẹ́, wọ́n ti fi ẹ́ lẹ̀, wọ́n ti fi ẹ́ lẹ̀. Ah, Ọlọ́run ò ṣe, bàbá dáadáa ó ṣe o, mo dúpẹ́ o, mo ti sọ bẹ́ẹ̀ náà, ó lóòótọ́ ò ní kú sípò ká. Ah! Àdìsá, ọmọ Ajíṣafẹ́, káàbọ̀, káàbọ̀, kú oríire. Ah! Ajíṣafẹ́ o, wọ́n ti fọmọ ẹ lẹ̀ o. Ah.
Gbàrà tí ìṣẹ̀lẹ̀ aburú ìṣẹ̀lẹ̀ sí ìyá ẹ̀ tó ṣaláìsí tán, ńṣe làbúrò bàbá ẹ̀ bọ́ sórí gbogbo dúkìá, ó bá bẹ̀rẹ̀ sí ní ta gbogbo ẹ̀. Gbogbo ibi tí bàbá ẹ̀ nílé sí tó nílẹ̀ sí, gbogbo ẹ̀ ló bọ́ sórí ẹ̀ tó tà. Bàbá ẹ̀ tún nílé nílùú òyìnbó tó jẹ́ pé wọ́n máa ń sẹ́ǹdì owó sí ń bí. Ọwọ́ àbúrò bàbá ẹ̀ Túnjí ló bọ́ sí. Gbogbo ẹ̀ ló gbà. Ìgbà tó yá ni mo wò pé, ṣé ó yẹ kí n dákẹ́ báyìí? Ó yẹ kí n sọ̀rọ̀ síta. Mo bá pè é, Túnjí, kí ló dé tó ń ta gbogbo dúkìá ẹ̀gbọ́n ẹ̀ báyìí? Ṣó gbàgbé pé ó bímọ sáyé ni? Ó lọ́mọ wo? Ó lọ́mọ kan ṣoṣo tó bí ṣe bó ti wà lẹ́wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí. Àṣé mo sì máa dúpẹ́. Bó ṣe rí pé òun ta gbogbo ẹ̀ tán báyìí, ó dẹ̀ gbéra lọ jókòó sílùú òyìnbó ni láti gbà náà. Ẹ́ láì mọ̀ wípé ó ń ro tiẹ̀, Ọlọ́run ti ṣe tán tó fẹ́ ṣe dáadáa.
Nǹkan tó ń try láti sọ fún mi. Uncle Túnjí, wọ́n ta gbogbo dúkìá.
Ó ta ó. Gbogbo ẹ̀ pátá ló tà tí ò ṣẹ́kẹ́ yọkan.
Pure wickedness. Kí wọ́n wá fílẹ̀ fún mi.
Èmi òfin nǹkan kan wú mi o. Èmi náà béèrè lọ́wọ́, ṣé mo máa máa béèrè ogún ọmọ mi? Ẹ́ kí ni mo fẹ́ fogún ọmọ mi ṣe? Ọmọ ló yẹ kó jogún mi. Nígbà mo dẹ̀ ti gba kádàrá tí mo ti gbàyàn mọ́ mi, kí mo fẹ́ tún máa bá a dù lórí ogún? Kò fẹ́ mi ní nǹkan kan. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dé láyọ̀.
Àdìsá, Àjíṣàfẹ́ ò sùn lọ́rùn, kò fọwọ́ rọrí, ọmọ ẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà. Mo dúpẹ́ pé mo ti rẹ́ni kejì mi, mo rọ́mọ tó máa gbẹ̀yìn mi. Níjọ́ ń bá dàgbàdàgbà tí mo bá kú, mo ti rọ́mọ tó máa bu yẹ̀pẹ̀ sójú mi. Àdìsá, mo dúpẹ́, bàbá dáadáa ṣèyanu fún mi. Níbi tí gbogbo ẹ̀dẹ́ ká tó máa bá yòókù lọ. Sórí gbogbo ohun tó wà níbí, kọ́kọ́ wá lọ gé ó dànù. Tó bá gẹ̀ ẹ́, kó wá bomi sára, kó jẹun tó dáa.
Burnt Rizla. Ṣé Don náà ló fi Burnt Rizla parókò sí mi? Don, my guy. I miss Don. Kí nǹkan tó ń fẹ́ kí n ṣe fún ẹ gbogbo?
Sir, nígbà tí màá fi jáde, mi ò bá kankan. I lost it all. Nígbà tí mo dẹ̀ wá nílé, Don ó sọ fún mi pé ẹnìkan lè help me.
Are you smart? You, are you smart?
Very smart.
Being smart lọ́dọ̀ mi means you would have to be mean, wicked, and heartless. Ó túmọ̀ sí pé wàá cut out heart, wàá fi sínú oven, wàá bake, wàá dẹ̀ jẹ fúnra ẹ̀.
Sir, mo fẹ́ kẹ́ mọ̀ pé ojú àánú mi ó ti fọ́, tí kálukú, I do not have a heart.
Beautiful. Sit down. What is your name?
Bọ́ládé Ajísáfẹ́ lórúkọ mi. But nígbà tí mo wà nílé, Don change orúkọ mi sí SOJ.
Oh, Don! Oh, I miss this guy. So Don ló Christian ní SOJ. For Don to have you christened SOJ, indeed, you can be groomed to be a soldier of justice. That is your name. That is the meaning. Soldier of justice. On your feet. On your feet, soldier! Have you ever used a firepower? Ṣé o ti yìnbọn rí?
So many times in my mind.
If you have to do this with me, if you will be doing this with me, you have to be ready to kill for me. Are you ready?
100, sir.
You see that pistol? Pick it up. Point at me. Firmly. First lesson. You will be protecting the gun, not the other way around. Your index finger in the trigger hole. Aim.
And now you will pull that trigger and shoot me. Don't do that until I ask you if you're ready. So are you ready? Are you ready? Now, shoot me. Soldier, range yẹn ti close jù. You see, bullet is faster than the speed of sound. Bang, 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 you're dead. Tó bá ti gbọ́ ohùn ìbọn, ó kú nìyẹn. Do you understand? We'll start you off with your training. Welcome home. You are smart, but never try to outsmart me. Huh? SOJ, boy, you have proven yourself to be very efficient, very smart. You have proven yourself to be a very good boy. So for this reason, I've decided to pay you off. Àjò ní dòkó dídẹrẹ́ má rè wò. I have to let you go so you can be useful fúnra ẹ̀. Ó máa dáa kí wọn náà wúlò fúnra ẹ̀. Yes.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀ ẹ́?
Oh no. Mm-mm. Oh, Shemi. You see, I'm getting too old for this game. Mo ti ń dàgbà. Mo ti ń dàgbà. Mo fẹ́ relocate. Torí ẹ̀ ló jẹ́ kí n send ₦20 million tí mo ṣe sí account yẹn fún ẹ. Did you get the money? What? What? No? How? You should consult with your bank. Okay? Because ọwọ́ ara mi ni mo fi ṣe ₦20 million yẹn sí ẹ. Yes.
You know me and I know you. Tí bá fẹ́ fún mi lówó, cash ẹ máa lọ.
You see, because you are smart, now you're thinking that I want to outsmart you. No, boy. Èmi àti ẹ, we have history. Kò ní dáa ká argue lórí flimsy tàbí trivial issues báyìí. For that reason, you come to the house, the usual place. Máa fún ní ₦25 million, ₦5 million for the trouble. Máa fún ẹ ní cash. Ìwọ in return, as soon as tó bá ti rówó tí mo san sí account ẹ tẹ́lẹ̀, wàá dá padà fún mi. Won't you? Good boy. Good boy. But like I said, gbogbo nǹkan ló lákòókò tiẹ̀. This is where we have to part ways. Okay? Come here, boy. You are my brother, and I love you. Come here. Nice. You live a life for yourself. Hmm? Kó rí mi lé, okay?
Bá yẹ pọ̀ mọ reason tó fi ń pè mí lẹ́sọ̀jẹ̀ ni. Ò ní fẹ́ outsmart mi.
Ọ̀gbẹ́ni SOJ, níbo ló ń lọ? Ó dáràn tán, ó wá fẹ́ fàbẹ́tẹ̀ tìbí ilẹ̀. Kò possible, ibi tó máa wà rí táwọn tèmi á ti bá ẹ.
Woman, SOJ lórúkọ mi. I'm the man with no heart. Mi ò ń sọ̀rọ̀ púpọ̀. Mi ò mọ̀ ẹ́. Mi ò dẹ̀ care láti mọ̀ ẹ́. You know what's good for you. Get off my way.
Bàbá, fi English lẹ̀, ó lọ́bi kọ́kọ́ sẹ̀, ànílé ní ìta ti rí ẹ, a máa gbé ẹ ní ọ̀rọ̀ pé mo ṣeré ni.
You leave me with no choice.
Láti o.
Ó palaba.
Who you be? Aláyọ̀ ò mọ fà tiwa, àwọn tá a máa kàn tìgàtìgà, à ń gbẹjọ torítorí, aláyọ̀ ò lè lọ bíbá ilé ni, ó lè lọ. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Alaba! Alaba! Kí ni mo pọ̀ náà kọ́ náà bàbá ìjà? Wọ́n á ti gbà. Ẹ ti kàmí ní gbà yìí. Ẹ tó jẹ. Sẹ́ni kàtí wọ́n sàmù yìí. Ara fún mi sáré kú yẹn sọ bàbá ẹ tó jẹ yá.
Tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Ó ìbẹ̀rẹ̀ ogun ńlá rí, kò sẹ́ni mọ̀ parí ogun. Oró àkọ́dá kò dàbí tàdágbẹ̀yìn. Àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn, àgbò tó tàdí mẹ́yìn. Agbára ló lọ mú wa. Aláàlá o.
Ìyá ẹ ò ní sóríire. Ẹgbẹ̀rún sàmọ́ ò lè sàmọ́ lọ́hùn lọ́wọ́ o.
Wọ́n bí re níwájú àwọn tani.
Let's go, let's go, guys, let's go, let's go, let's go.
Àní kì í mú
Let's go, guys.
Kọ́ra wọn ìkan yóò tẹ̀ fún kan. Àjùra wa lọ o, àjùra wa. Àjùra wa lọ o, àjùra wa. Àjùra wa lọ o, àjùra wa tìjàkadì kọ́ o. Àjùra wa o, àjùra wa. Àjùra wa lọ o, àjùra wa. Àjùra wa lọ o, àjùra wa tìjàkadì kọ́.
Mami, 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 wo mi.
Kò dé bá gbogbo yín.
No! Mami, mami,
Soldier of justice dé. Ìbẹ̀rù bójó.
mami, wo mi ẹ jọ̀ọ́. Ah! Baby.
Ẹ má ṣe tẹ́rí sí i.
Ah!
Torí ẹni jù ní lọ́lẹ̀ jù nínú. Soldier of justice. Ẹni bá pé kéré wọ́ọ̀dù.
Ah!
Ìtàkùn tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn, ìtàkùn tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn, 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 tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn tó ní pẹ́kẹ́rì máa wọ́ọ̀dọ̀. Tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn tó ń tẹ̀lé ní ọ̀la. Ìtàkùn tó ń tẹ̀lé ní ọ̀la. Torí ẹ ti túlé agbọ́n túlé agbọ́n.
Ọmọ àní kí mo kàn lọ ń gbọ́ pé wèrè kọ́kàn ṣe lórí burúkú. Ẹ wá ègún ní fẹ́ni tó bá tọ́ wa bìkọ́sà kì í ṣe ewédú náà.
Olórí burúkú ọ̀bọ kan tó máa ń pè lẹ́sọ̀jẹ̀. Ó máa ti ṣe something fáwọn èèyàn mi nínú bàbá ọjọ́.
Ó ṣe mẹ́ni mẹ́ni.
Ó yá, èèyàn mẹ́ta ló ti lọ sí nǹkan táwọn sọ. Àlàbá ti lọ, ajá ti lọ. Jẹ́ nǹkan ti lọ lórí màtá iná ni.
Ọmọ, èmi ò mọ̀ pé lórí burúkú yẹn ṣe tó tó yẹn o. Ọ̀tọ̀ ní kọ́tọ́ mi forí rò pé ó yá kíkọ̀ mú ṣẹ́ wá kakọ̀ lọ kó wálé. Èmi ò mọ̀ pé orúkọ báyìí ti ṣẹlẹ̀ sẹ́yìn, kí ló á kù gan. Ẹ Ṣe ní pé ká lọ pawó business wa.
Níbẹ̀ Bínú.
Èmi ṣe bẹ́ẹ̀
Ìbẹ̀rù bójó ní, òde bá gbogbo yín. Soldier of justice day, ìbẹ̀rù bójó ní. Na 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 nunu ní kanana máa kí nunu na. Ẹ má ṣe tẹ́rí sí i. Torí ẹni jù ní lọ́lẹ̀ jù nínú. Ẹ sọ́jẹ́. Soldier of justice. Ẹni bá pé kéré máa wọ́ọ̀dọ̀. Ìtàkùn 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 tó ní pé kéré máa wọ́ọ̀dọ̀. Ìtàkùn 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 ìtàkùn. Torí ẹ ti túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n. Mo lẹ ti túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n. Ó di dandan kẹrìjà agbọ́n. Mo ló di dandan kẹrìjà agbọ́n. Ẹ ti sọ̀kò sórùlé. Ó di dandan kẹgbóhùn onílé. Ẹ túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n. Múlẹ̀ túlé túlé agbọ́n túlé agbọ́n túlé agbọ́n. Ó di dandan kẹrì ìjà agbọ́n. Ẹ ti tọ́ka nírú mọ́lẹ̀. Ó di dandan kẹrì ìjà ejò. Àní àní kò sí níbẹ̀. Ẹ tó jẹ́ ń bínú. Yé nàmá ló he. Yé
You see, that is the story of S.O.J., the so-called soldier of justice. Kí wá ní ìdí tí mo ṣe ń sọ gbogbo ìtàn yìí fún yín? Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí gbé wọn wá sẹ́wọ̀n. Púpọ̀ nínú wọn náà wọ́n ṣe ẹ̀ṣẹ̀ lọ ṣe dẹ́wọ̀n. Àmọ́ whichever one tó bá gbé yín dẹ́wọ̀n, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọgbà ẹ̀wọ̀n correctional center lásán ni. Kò ṣe ibi tó yẹ kẹ́ dé kẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí kẹ́ débẹ̀ kẹ́ di rádaràda. Torí jọ̀kanjọ̀kan tí òmìnira bá dé bá yín, kẹ́ má wá padà sí society, kẹ́ wá di ìdàkudà, kẹ́ wá di jàgídíjàgan, kẹ́ wá di oríṣiríṣi nǹkan, kẹ́ di Jesus, kẹ́ di rádaràda sígboro. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ ṣe wà bíbá yìí, ẹ so mọ́ Ọlọ́run, kí ẹ gbàdúrà, kí ẹ gbàdúrà dáadáa. Ọlọ́run lè fún yín ní second chance. Tọ́lọ́run bá fún yín ní second chance, ẹ má ṣì lò rárá. Ẹ kọ́ ẹ̀kọ́ ìkan àbí méjì nínú ìtàn SOJ. Ẹ ṣé. May the Lord bless you all.
Amen.
Ọlọ́run á dẹ̀ fún yín ní another chance.
Amen.
God bless you.
Thank you so much, Reverend. Ẹ ṣé àdúpẹ́.
òṣùwọ̀n tó bá fi wọn fọ́mọlà kejì, là ó fi àwọn fún wọn. Òṣùwọ̀n Dàbí tàdá gbẹ̀yìn o. Àgékù ejò ó máa ń ṣòro, ó máa ń ṣòro, ó máa ń ṣòro. Ẹni tó bá rí ni ó ṣàn jẹ. Ẹ kú àfojúbà o. Soldier of justice, soldier of justice, soldier of justice. Yeah.